Yìí ìlú Lẹ́kì nípínlẹ̀ Èkó ni mo ti lọ gbé ẹni tí ó dá wa ní ẹ̀kọ́ wa. Ìdí wọ́n sì dá wa lẹ́kọ̀ọ́ lé lórí náà ní Ramadan shahrul wujud wal karam, oṣù Ramadan, oṣù ọrẹ títa àti oṣù àpọ́nlé ni. Ọlọ́ǹkan tó ní Ramadan, ó pọ́n oṣù rẹ̀ gan lé fún rẹ̀. Ustaz wa Imam láti ìlú Lẹ́kì, orúkọ wọn ni Ustaz Murtada Abdulgafar. Àwa máa ń pè lórúkọ méjì nìbàdàn, a máa ń pè ní Baba Lẹ́kì, a tún máa ń pè wọ́n ní Baba Practical. Ọlọ́run kò jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa. Fáńtọ̀lì yà ṣe.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
الحمد لله الذي وسعت نعمه وجوده وكرمه السماوات والأراضين وهو الجواد الكريم. ثم الصلاة والسلام على أجود بني آدم عليه الصلاة والسلام مصطفى محمد خليل الرحمن وعلى آله وأصحابه والتابعين لهم بإحسان إلى يوم الندامة وبعد. A máa dá ọpẹ́ fún Ọlọ́run ọba. Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá, ẹ dá ọpẹ́ fún Ọlọ́run. Ní Ramadan ọdún yìí, Ọlọ́run tún ní ó bá wa láyé. A dúpẹ́ fún ọba wo ni? Ọba tó yẹ kọ́ pé àwọn orí rẹ̀ rẹpẹtẹ, àwọn ohun tó ń fún wa, àpọ́nlé tó ń ṣe fún wa, ọlá tó ṣe fún wa, àjùlọ tó ṣe fún àwọn ẹ̀dá èèyàn. Ó gbòòrò ojú sánmà, gbogbo sánmà àtilẹ̀ ó jùlọ. Ọba yìí ni ọba ọlọ́rẹ, ọba alápọ̀nlé. Àwa tọrọ ìkẹ́ rẹ̀, ọlá rẹ̀, àlàáfíà rẹ̀, orí ajẹ́ ìjẹ́tọ́ rẹ̀ kó máa bẹ́ ní ẹ̀ṣá òní. Ọ̀rẹ́ tímọ́tímọ́ Ọlọ́run, Ànábì wa Muhammad, ẹni tí ó jọ ọlọ́rẹ jù nínú gbogbo ọmọ Ànábì Ádámù. Ọlọ́run bá wa kẹ́, bá wa káwọn aráàlú rẹ̀, bá wa káwọn tó rí sójú tó gbà fún. Ọlọ́run kó kẹ́ ẹnìkankan wa náà títí di ọjọ́ àbámọ̀. Àbámọ̀ nǹkan pé ah, bá sì ṣe jù báyìí lọ, mi ò mọ̀ pé ẹ̀san ńlá báyìí ní rí. Ọjọ́ àbámọ̀ bá mo sì ń gbọ́ kí ló á dé tí mi ò ṣe. Ọlọ́run máa ṣe wá lẹ́ni òfò ńjọ́ náà. Iná àtọ̀ iná kì. Iná àtọ̀ iná kàlàkà ọ̀sán. Ọ̀rọ̀ tí a fẹ́ fi jomi tó lọ́rọ̀, òun náà ni àwọn bàbá wa ni wọ́n ti sọ létí wa yẹn pé Ramadan shaharu jud wal karam, pé Ramadan o, oṣù Ramadan, oṣù ọrẹ ni, oṣù àpọ́nlé ni. Ǹjẹ́ bẹ́ẹ̀ lórí lọ́dọ̀ tèmi àti tìrẹ bí? Ǹjẹ́ a gbà bẹ́ẹ̀? Báwo ló ṣe wá rí tó jẹ́ bẹ́ẹ̀? Kí ni àṣepọ̀ tí ń bẹ láàrin Ramadan àti ọrẹ? Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ báyìí. Jude, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Àwọn àfáà wọn ń tu wẹ́wẹ́ fún wa pé huwa si'atul ata wa kathratihi wa huwa min sifati llahi al-ula wa min asma'il husna al-jawad. Wọ́n ní tí ń jẹ́ bẹ́ẹ̀, òun náà ni gbígbòòrò àti máa fúnni ní nǹkan, kó má dúró lórí èmi nìkan, ìyàwó mi nìkan, ará ilé mi nìkan, ará àdúgbò mi nìkan, kó máa gbòòrò lọ bẹ́ẹ̀. Torí Ànábì wa Muhammad sallam, ó ní ibda bi nafsika thumma man ta'ul. Tí oore bá dé fún ẹ, abáṣore fún ẹ, bẹ̀rẹ̀ láti orí ara ẹ àti gbogbo ẹni tí o bá ń gàrí, àti bẹ́ẹ̀ ni ó ti wá máa fẹ́ lọ. Ọlọ́mọ yà gbà ní ẹ̀sìn fún wa o. Wọ́n ní eléyìí náà, òun náà ni ara orúkọ ìròyìn Ọlọ́run, orúkọ Ọlọ́run ló ń jẹ́ ọba tí ó ń jẹ́ Jawad, ọba ọlọ́rẹ tó pọ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó jẹ́ àmọ́ nǹkan pé inna Allaha jawadu yuhibbul jud wa yuhibbul makarimal akhlaq wa yakrahu safsafa. Jamiu Tirmizi. Ó ní ká gbọ́ o, ó ní Ọlọ́run ọba yín ọba ọlọ́rẹ ni o, ó sì fẹ́ràn ọrẹ o. Ṣé mọ̀ tá a Lófo, àmú nǹkan kan wáyé. Nígbà tá a sì délé ayé, a di ọwọ́ pé ọwọ́ yìí mi ò ní là, gbogbo ohun tó bá wọbẹ̀. Wọ́n ní wàá fi kábíyà adìltífìlì inda wiladatihi dalilun ala anna al-hirsa murakkabu fil hayy wa fi bastiha inda mamatiha isharatun ala fanzuruni qad kharajtu bila shay. Tí ọmọ ẹ̀dẹ́yàn bá dé ayé, á di ọwọ́ ẹ̀ kókó pé ohun tóun bá ti wọwọ́ yìí ò ní kúrò ńbẹ̀, pé ohun tí ìdí ọwọ́ kókó tó ń wí fún wa nìyẹn, pé èmi àti rẹ olójú kòkòrò ni wá. Nínú àìsàn tí ń bẹ lẹ́mìí wa tí Ìsìláàmù tó wá yanjú, òun náà ní ojú kòkòrò, ànàníyà ẹ̀ tèmi nìkan, selfishness, kó jẹ́ tèmi, àwa greedy. Adẹ̀ tó bá ti wá dọ́wọ́ wa báyìí, àtúní fẹ́ fi lẹ̀ mọ́. Ṣùgbọ́n gbàtà bá kúrò láyé, á di ọwọ́ yẹn tì, àwa tẹ́lẹ̀ pé gbogbo ohun tí mo kó sáyà o, mo ti lọ láì mú nǹkan kan lọ. Ọmọ ìyá mi, kó tó di pé àsìkò yẹn wá tó, opportunity ló dé fẹ́mi àti rẹ̀ yìí pé Ramadan ó bá wa láyé lọ́fẹ̀ẹ́ lófò, tí ò ṣe mímọ̀ ṣe wa, táwọn kan ń rò pé kó bá wọn láyé tí ò rí bẹ́ẹ̀. Ẹyọ èyí tó bá wa láyé, ọlọ́ba ṣe ní ẹyọ kan tó. Ẹ̀rí ká wa máa tara wa lọ́rẹ̀, ká máa ṣe dáadáa, a máa jẹ́ súnà Ànábì wa Muhammad. Kódà ní a máa dọ̀rọ̀ yàn súnà ànábì. Ọlọ́wọ́n ọba sọ ń pẹ̀, àdìsí sọ ń pẹ̀ pé ká tara wa lọ́rẹ̀ nù dáadáa ni o. Ọlọ́wọ́n ọba sọ fún wa nínú Suratul Baqara, Quran chapter 2 verse 245. A'udhu billahi minash shaitani rajim. Man dha alladhi yuqridu Allaha qardan hasanan fayudha'ifahu lahu ad'afan kathira wallahu yaqbidu wa yabsutu wa ilayhi turja'un. Ọlọ́run ní ta ni? Ọlọ́run ọba ò sọ pé ta ló fẹ́ fún un lówó, torí olójú kòkòrò àwọn ẹ̀dẹ́ èèyàn, à ń fẹ́ ká ná ká gbà sí. Ọlọ́run ti sọ pé máa ń já ó fi rọ̀ wá, máa ń já bi hasanatin falahu ashru amthaliha. Ẹni tó bá bẹ́ẹ̀ ọkọ̀ wa, a máa fi bẹ́ẹ̀ wá bẹ̀rẹ̀ fún lórí tá a máa san. Wọ́n ní ta ló fẹ́ yá òun lówó, kóun wá ṣe àlékún owó yẹn kó pọ̀ rẹpẹtẹ. Ọlọ́run ní bó máa ṣe nìyẹn. Ká ẹ mọ̀ o, ẹni tó wù ú lòun tẹ́lẹ̀ fún un. Ẹni tó lọ́n bá ló máa lówó ló máa lóyún. Ẹni tó bá ní kò ní ní, àtọwọ́dẹ́nu nìkan ní tiẹ̀, tó jẹ́ pé òun nìkan náà ló yé, Ọlọ́run nìkan ló yé. Ọlọ́run bó máa ń ṣe fún nìyẹn o. Ṣùgbọ́n àríbi lọ ju ọ̀dọ̀ Ọlọ́run ọba lọ. Kálọ̀kà nínú Baqara, ànábì òun náà tún dá sí i. Ó ní ìlà sọ́bà àtàlùmọ́rọ̀kọ̀, tó o bá sí ọbẹ̀, fa akthir máa kó o yá mi sí. Àwọn Lárúbáwá, ọbẹ̀ olómi náà ń jẹ tí wọn ò kí tí wọn ò dàbí tiwa. Torí kí ló ṣe já mi sí? Fata àdàbí ìjà rẹ̀, kó o wá fún aládùúgbò ẹ, kó o fún jẹ, o kúrò nílé ẹ lọ fún aládùúgbò. Eléyìí ó di ọ̀ranyàn lé wa lórí. Mo ní a máa jẹ́ ọ̀ranyàn ńgbà míì ká ṣe dáadáa, torí tí dáadáa yẹn bá di àmánà, o kọ́ ẹ̀kọ́ tó o kọ́, àmánà ni kò dìlífà. Oore tó wà lọ́wọ́ ẹ̀, ọ̀ranyàn ni kò fún yàn. Àyè tó wà lẹ́nu iṣẹ́, ọ̀ranyàn ni kò gbà yàn síṣẹ́. Tó o bá lo àyè yẹn bẹ́ẹ̀, ọ̀ranyàn ni ọlọ́mà bí èmi àti rẹ tó bá di ní ọ̀run. Ramadan wá dé yìí, kí ni àṣepọ̀ láàrin Ramadan pẹ̀lú dáadáa ṣíṣe? A rí pé nínú Ramadan yìí, Ramadan tí Ọlọ́run ọba fún wa ní opportunity láti rí yìí, a rí pé oṣù ìgbàgbọ́ ni. Ọlọ́run ní yá ayọ́ alladhina amanu, Ọlọ́run ń pè yín olùgbàgbọ́ òdodo, kutiba alaykumus siyamu kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. A ṣe àwẹ̀ lọ́ranyàn lé yín lórí, wọ́n ṣe lọ́ranyàn, wọ́n ti kọ́ tó ti gbẹ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ wọ́n ṣe ṣe àṣeṣe ní fún àwọn tó ti lọ, kẹ́lẹ́ bá bẹ̀rù Ọlọ́run. Gbogbo iṣẹ́ tí èèyàn bá máa ṣe, ìmọ̀ọ́nì ló máa ti ṣe pèsè máa ṣe léyìí. Injection tó wà lára mi ní kọ́ pé mo máa gba aládàá ẹ̀. Kò sí àṣedànù, kò sọ́fẹ̀ẹ́. Ọlọ́run náà ní aṣọ̀fẹ́ fóun, òun ló wà láàyè kó ṣọ̀fẹ́ fún wa. Ó láṣẹ lè kàyàn lójú lórí oore tó bá ṣe fún wa. Gbogbo iṣẹ́ tá a bá fẹ́ ṣe pátá, a máa wá envelope ẹ̀ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run.
Ṣé rí nínú Ramadan yìí, ó ní oore ló máa ń lékún. Nínú Ramadan yìí, òun ní iṣẹ́ rere ẹ̀san ẹ̀ ló máa dàgbà sí. Nínú Ramadan yìí, ó dájú pé bẹ́ẹ̀ náà nìkan oṣù ni Laylatul Qadr, òun náà ló wà, tó jẹ́ pé iṣẹ́ téèyàn bá ṣe ní òru ọjọ́ yẹn, khairu min alfi shahr, inú ẹ̀ ló wà, ó ju 1000 oṣù lọ. Tá a bá fẹ́ parí Ramadan, Allahu akbar kabira, Ànábì wa Muhammad sallam ó tún àtàṣì dáadáa sàárà, ó tún àtàṣì ẹ̀ mọ́ ìparí Ramadan fún àwọn mistake tí èmi àti rẹ̀ bá ṣe, òun náà pè ní sadaqatul fitr, jáka táwọn sọ pé à ń jáka, à ń jáka. Ó ní tó rọ̀tún lè sọ yìí, ó ní kí ó máa jẹ́ mímọ́ fún ẹni tí ó gbààwẹ̀. Ànínú Ramadan sẹ́ tá a máa fi mọ̀ nǹkan pé dáadáa yìí ó gbọ́dọ̀ lékún. Ó ní man fattara sa'iman falahu mithlu ajri. Ó ní ẹnikẹ́ni tó bá tú aláàwẹ̀ lẹ́nu yóò gbà dé, yóò gbà ládàá aláàwẹ̀ yẹn. Ó yẹ kó máa já tiẹ̀ gbà mọ́ lọ́wọ́ o. Ó ní min ghairi an yanqusu min ajri sa'imi shay, tí nǹkan kan ò ní dín nínú dáadáa ọrẹ, nínú oore, nínú ẹ̀san tí ẹni tó gbà àwẹ̀ yẹn gangan tó máa gbà, òun náà máa ní tiẹ̀ gédégbé pé a ẹni tó ń ṣiṣẹ́ Ọlọ́run òun náà ló tú lẹ́nu, òun náà gbà dídí ládàá òru ẹ̀ yẹ kó sọ fún wa pé àdálù ala al-khair kafa'il. Hadisi ti bí wà lọ́dọ̀ Tirmidhi, Ibn Majah wa Ahmad. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Abdullahi ibn Abbas radiyallahu anhuma, ó jẹ́ àmọ̀ nǹkan pé kana Rasulullah sallallahu alayhi wa sallam ajwada an-nas. Ànábì ló jẹ́ ẹni tí ń tọrọ jù nínú ẹ̀dá èèyàn. Bàkánà ajwada ma yakunu fi Ramadan. Tó bá di inú Ramadan tó mọ̀ pé oore ń lékún, ẹ̀san ń lékún, dáadé èèyàn náà gbọ́dọ̀ lékún, ìtọrẹ èèyàn náà gbọ́dọ̀ lékún. Ó ní tó bá di inú Ramadan, ó ní àwa lékún nípa àti máa ṣe dáadáa. Bí yóò ṣe rí nìyẹn. Ó ní bàkánà ajwada ma yakunu fi Ramadan hina yalqahu Jibril. Ó ní ó jẹ́ ẹni tí ó máa ń tọrẹ púpọ̀ jù nígbà tí Jibril bá dé tó bá wá bá. Bàkánà Jibril yalqahu kulla laylatin min shahr Ramadan. Jibril rí á tún wá máa pàdé ẹ̀ tó bá di gbogbo alaalẹ́ nínú òru Ramadan, wa yudarisu al-Qur'an, àwa máa kọ́ ní Qur'an. Fala Rasulullah sallallahu alayhi wa sallam hina yalqahu Jibril ajwada bil khair min rihin mursala. Allahu akbar kabira. Ta ló fojú ra atẹ́gùn yìí? Ààrí. Ṣùgbọ́n a ní feeling pátẹ́gùn wa. Ìwọ kan ṣọwọ́ ẹ̀ báyìí, wàá rí feeling pátẹ́gùn wa. Àìsàtẹ́gùn ní kí gbogbo ayé parẹ́. Oore ńláńlá ni atẹ́gùn jẹ́. Ó wá ń fi rinlẹ̀ fún wa kọ́ pé kódà atẹ́gùn ti ń gbóre kiri láàrin ìṣẹ́jú 5, atẹ́gùn lè ti rìn láti bí ìsèkò. Oore ànábì ó jù bẹ́ẹ̀ lọ, sallallahu alaihi wasallam. Ṣe pé Ọlọ́run ọba dán máa mì náà, ó dá ládàá tán. Ọlọ́run yà ṣe dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run ṣe dáadáa fún wa, kó gbàdúrà wa. Hadith Abdullahi ibn Abbas kúmọ̀ radiyallahu anhu, kọ́lọ́mbà kó bá yọ́nú sí. Òun ló ń sọ fún wa pé farada Rasulullah sallallahu alayhi wa sallam sadaqata Ramadan ala al-hurri wal abdi wal-dhakari wal-untha sa'an min tamri aw sa'an min sha'ir fa'adala an-nas. Allahu akbar kabira. Fa'adala an-nas bihi nisfa sa'a min burr. Al-Bukhari òun ló gbà wá. Sàárà tí a máa ń ṣe nígbà tí àwẹ̀ tá a pè ní jákà, ànábì ló fi lélẹ̀ fún wa pé iṣẹ́ oúnjẹ ìlú ni o, oúnjẹ tá a bá jẹ lù. Ó ní àwọn màlìkíyà náà jẹ́ àmọ̀ pé aglab kó tí a lè gbèlà ètò bá ń rẹ́ẹ̀nì oúnjẹ bí òru àmàlà nísìnyí nílùú Ìbàdàn, òru ẹ̀kọ́ àbí kíni ọkà bàbà nílọrin, lọ́dọ̀ àwa ń jẹ̀bù òru gàrí, oúnjẹ ayé wa ń jẹ̀rẹ̀ sí ju gbogbo oúnjẹ lọ sí ká fi yọ. Ó ní ká lè bá jẹ́ kí àwọn aláìní kínú wọn dùn. Ó ní àgìníyìn àní sùwárì dáríkà ni yóò ẹrọ wọn Máa yálé kiri, ẹ̀dùn wọn nú ní ọjọ́ ọdún yẹn, kí wọn náà pa á ká náà jẹ ká mú lé wa. Ṣùgbọ́n máa ṣe o, sọ́ọ̀à lànà bíi pé àwọn èèyàn ti yí padà, wọ́n ti sọ di ìdajì sọ́ọ̀à. Ẹ rí dáadáa tá a fẹ́ ṣe, ó wà lóríṣiríṣi, ó wà ní oríṣiríṣi. Àkọ́kọ́ ń bẹ̀, júùdù bilmal, ká tọrẹ pẹ̀lú owó, sàárà tó jẹ́ pé ojoojúmọ́ là ń ṣe sàárà. Zaka, òun ní ọ̀pọ̀lọpọ̀ fi ń yọ sàká ẹ̀ nínú àwẹ̀ pé kí ládàá yẹn kó lè bá a pọ̀. Tó wó nìyẹn. Tí owó yìí àá fi máa báyọ̀ san gbèsè, a máa la àyàn kúrò nínú ewu, a máa fi bẹ́ẹ̀ lòmíì bá a sanwó ilé, a fi bá ẹlòmíì, a fi bá ọmọ ẹ̀ sanwó WAEC. Gbogbo tó jẹ́ gbówó a máa ṣe ká jẹ́ kí ó pọ̀ rẹpẹtẹ. Jóde bèlímàlì nìyẹn, ìmáa fi owó ṣètọrẹ àánú tí zaka ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni aljudu bi ghairi mal, kí a máa ṣe sàárà yàtọ̀ sí owó. Kódà nígbà míì gan, ká sọ pé lọ́pọ̀lọpọ̀ ọgbà ó ní ọlá ju owó lọ ńgbà míì. Ìyẹn yìí máa ṣe dáadáa sí àwọn èèyàn, ó máa ń lọ́lá ju owó lọ ńgbà míì, torí àwọn èèyàn, ayé ti bàjẹ́, ayé ti bàjẹ́, ayé ti bàjẹ́ o, ká múra o, ayé ti bàjẹ́ o. Alákọ̀ọ́kọ́ mbẹ́, al-amru bil ma'ruf wa nahyu anil munkar, ká máa ṣe wáàsí fáwọn èèyàn, ká pa àwọn èèyàn láṣẹ dáadáa, ká ní kán jìnnà sábúrú, ká máa kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́, ká máa kọ́ àwọn èèyàn ní Qur'an, ká máa ṣàdúrà fún àwọn mùsùlùmí, ká máa tọrọ àforíjì fún wọn, ká máa mú aburú, ká gbé aburú kúrò fún ọmọ ìyá wa. Ara ẹ̀ náà nìyẹn. Ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó ní tabassumuka fi wajhi akhika laka sadaqa. Ó ní kó kàn tí ẹ̀ rẹ́rìn àdọ́mọ yẹ lọ́nà, ó ní sàárà ni. Bẹ́ẹ̀ ni, wa amruka bil ma'ruf wa nahyuka anil munkar sadaqa. Kó o máa pàṣẹ dáadáa, kó o kọ̀ fún èèyàn kan jìnnà sábúrú, sàárà ni o. Ara ìmáa náwó sọ̀rọ̀ èèyàn láyé, àwọn yẹn máa jẹ àǹfààní ẹ̀ lọ. Àwọn táwọn náà bá tún sọ fún wọn máa jẹ àǹfààní ẹ̀ lọ. Wa irshaduka rajul fi ardi dalal laka sadaqa. Kó o tọ́yàn sọ́nà ẹni tó ṣìnà níbi tó sọnù sí, sàárà ni. Wa ifraguka min dalwika fi dalwi akhika laka sadaqa. Rawahu Tirmizi. Kó o da omi nínú péèlì tiẹ̀, kó o dà sí tọmọ yẹ, kó má ṣe ìsáàrù nurse ala nafsi, sàárà ni. Eléyìí pọ̀ rẹpẹtẹ. Náà ẹlẹ́ẹ̀kẹta, òun náà ní nǹkan pé kẹ́yà wa máa ṣèrántí Ọlọ́run nígbà gbogbo, ká máa ṣèrántí Ọlọ́run, ká máa ṣe àfọ̀mọ́fọ́ Ọlọ́run, kí a máa ṣe la ilaha illallah, ká máa ṣe Allahu akbar, ká máa ṣe tahmid, astaghfirullah fúnra wa àti fún gbogbo mùsùlùmí àgbáyé. Kódà tó ń fa bẹ́ẹ̀ ṣe sàárà ni. Ẹ rí gbogbo eléyìí, ó ní èso tí ó pọ̀ rẹpẹtẹ. Ó ní kọ́pẹ́ mi wá balẹ̀, kò ní sí wàhálà ń lu wa, Ọlọ́run á nífẹ̀ẹ́ wa, àwa náà nífẹ̀ẹ́ ara wa, à ní agbára, ìjọ kan ọmọ ìyá wa á pọ̀ púpọ̀. Ọmọ ìyá paríparí ẹ̀ nìkan pé á di ọmọ àlùjánnà. Ọlọ́mọ yà gbé wa débẹ̀ rọrùn. Má jà fẹnu kà lásán o, má jà fetí gbọ́ lásán o. Ọlọ́run jẹ́ àwọ̀ bẹ̀ bá a ṣe wọlé ayé. Ọlọ́run má jẹ́ káyé yìí kó lè mọ́ wa, má jẹ́ ó lè mọ́ wa o. Àìṣe léyìí òun ni pé dààmú máa bá yàn. Ọlọ́run má jẹ́ kí dààmú bá wa. Allahumma jud alayna bijudika washmilna bi'afwika waj'alna minal maqbulina indak innaka jawadu karim. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
Jazakumullahu khairan jaza.